Birthday to you. Ọlọ́jọ́ yìí. Happy birthday to you. Ọlọ́jọ́ yìí. Happy birthday to you. Ọlọ́jọ́ ìbí akíyẹ pé ó kú oríire. Ẹ̀mí ẹ tó lẹ́kàn o, bàbá ẹ dúpẹ́. Ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ àṣẹ púpọ̀ o. Ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ àṣẹ púpọ̀ o.
Ọmọ aláṣẹ, mo ní pẹ́pẹ́pẹ́ lẹ́lẹ́kùrọ̀ ń fọ́ ọmọ àpamọ̀, ara ńlẹ́lẹ́kùrọ̀ ń dá ọmọ àwọn má pa ọmọ aláṣẹ. Ẹja relé orin, ẹja relé màmá mi ọ̀wọ́n, ẹja relé Lady Evangelist Grace Wúrà Ọlákọ́mọláfẹ́. Màmá mi lọ́lá Olúwa kágbà ó túbọ̀ dalẹ̀ lọ́lá Olódùmarè ọba. Mo ní búburú kan ò ní ṣe yín, kò ní ṣẹ̀mí ẹ̀yin lọ́lá Olúwa. Ìrìn àjò 80 ọdún kì í ṣe kèrè mi, àwa bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Màmá wa jìnrere tòótọ́, ẹni tó fi gbogbo ọjọ́ ayé sí Olúwa. Màmá wa tó fi gbogbo gbàsà wá kún ìmọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá yín sí, torí gbogbo ẹni tí ń sùn kọ́ ní jí, gbogbo ẹni tí ń jẹun kọ́ ní rẹ́yìn oúnjẹ, gbogbo èèyàn tí ń relé ìwẹ̀ kọ́ ní bọ̀ láyọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kẹ́ ẹ lé lọ́dún kan. Ṣèbí gbogbo ọmọ pátápátá ni wọ́n pè mí ń bò ń kẹ́lẹ́. Wọ́n lọ́mọ aláṣẹ wá kí màmá wa onínúure. Wọ́n ní gbogbo ọgbọ̀njọ́ oṣù kẹfà, wọ́n ní gan lọ́jọ́ bí ẹ̀yin. Màmá tó jẹ̀yà púpọ̀ lórí ọmọ ni. Lọ́jọ́ tó ń jẹ ń bẹ, lọ́jọ́ tí ò sóúnjẹ rárá. Wọ́n ní bókun òkè pìnì, bókun òkè ẹ̀kọ́ á ní kọ́kọ́ jẹ kọ́mọ jẹ. Lọ́jọ́ ebi ń pọmọ, lọ́jọ́ tí màmá ò lówó lọ́wọ́. Lọ́jọ́ ọmọ fẹ́rẹ̀ léèwé tí ò sí nǹkan kan, dandan ní kẹ́nu ó jẹun. Lọ́jọ́ tá a gbójú sókè kó Olúwa níbo nìrànlọ́wọ́ tún wà. Lọ́jọ́ tí gbogbo ẹbí kọni tán ní ò sí nǹkan kan, Ọlọ́run ọba tó dúró ti ní. Lọ́jọ́ tí ọmọ 10 tó yè nípẹ̀tù lọ́rẹ̀ kan fọ́mọ mẹ́wẹ̀ẹ̀wá tó bòkèlè méjì méjì, ó ní ẹjẹ́ á lọ sùn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa ọmọ aráyé ò ní fàìsàn dèyí mọ́lẹ̀. Àwa ẹkú ọdún bàbá tí gbani lọ́jọ́ ogun bá lé ní. Màmá tó nífẹ̀ẹ́ Jésù Kristi bí ń ti kọ́. Gbogbo ọ̀rọ̀ màmá Jésù Jésù náà ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ti ń bá yín ṣe láti ìpìlẹ̀ wá. Mo ní Jésù náà ni ọmọ jẹ́. Olúwa bánimúlẹ̀ mọ́ dání. Ọba lójú kan tí wo gbẹgbẹgbẹgbẹgbẹ̀rún èèyàn. Màmá wa ẹkú ọdún, màmá Olúrántí. Màmá Olúrántí, màmá mi onínúure. Lọ́lá Olódùmarè ẹ ò ní kánjú kú. Màmá Ọláwùmí, lọ́lá Ọlọ́run kí sọ ọmọ kó túbọ̀ ta fún yín jẹ. Máa bí ọlá rẹ lójú owó rí kójú yín kó ríre. Màmá ọmọ bọ̀bọ̀ lálọ́lá Ọlọ́run ẹ̀ ní dẹni àtìmẹ́rẹ̀. Màmá Ọlánìrẹ ti sọdún èyí náà kẹ́sọ̀ pọ̀lọpọ̀ lókè èèpẹ̀ nínú àlàáfíà ara. Màmá Ọláníyì, lọ́lá Ọlọ́run ọba àṣeyí ṣàmọ́dún. Ọláníyì èèyàn mi dáadáa. Ayétúndé, ẹ kú oríire. Gbogbo ọmọ ni wọ́n wá pè mí bò ń kẹ́lẹ́. Wọ́n lọ́mọ aláṣẹ wá wá kí màmá wa onínúure. Wọ́n lẹ́sà odò nílùú bàbá yín. Wọ́n lọ́mọ Tápà ń gan ni màmá ẹ̀yìn. Àti Tápà àtẹ̀sà odò, ìkankan ò jìnnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Gbogbo ẹni tó fẹ́rẹ̀ sà odò kó náwó. Gbogbo ẹni tó fẹ́rẹ̀ Tápà kó mọ́ ṣàfihàn, ọ̀yá ẹ̀jẹ̀ á lọ. Màmá wa ẹkú ọdún ọmọ òbí lóró. Ṣe bẹ́yìn náà lọ́ máa la gbogbo mẹ́mú. Àwọn ẹkú ọdún ọba lùsọ wọn lára mọ́kọ́. Ṣe bẹ́yìn lọ́mọ lẹ́sà ọmọ èjì àwúyè. Okòó mẹ́rin ọmọ ọlọ́pẹ́ àrìbìrìbì. Màmá wa ẹkú ọdún ọmọ ọlọ́pẹ́ obìnrin ń gùn. Màmá wa àṣèyí sàmọ́dún ọmọ ògidì olú oníkànga àjípọn òbomi oṣù wẹ́dà. Ẹ̀mbẹ́yìn lọ́mọ òjò pàǹgì níjọ́ kan mo yà sí mo di aláàyè. Ẹ̀yin lọ́mọ olóbì kan ọwọ́ ń ti wọ́, olóbì kan ọwọ́ ń ti wọ̀. Èyí tó bá jẹ́ tẹni awọ̀ sákù ẹni, èyí tí ò bá jẹ́ tẹni awọ̀ sínú gbẹranko wúrọ̀ àbíjẹ. Màmá wa ẹkú ọdún ọmọ arákògbò bìsì. Màmá wa ṣe bẹ́yìn lọ́mọ olódòdó rẹ̀ lẹ́yìn ọgbà. Màmá wa ẹkú ọdún ọmọ alágógó jẹun. Mo ní ẹkú ọdún ọmọ alára lóye bí òyìnbó. Wọ́n lẹ́yìn lọ́mọ arìn bí ẹni ẹ̀gbẹ́ dùn lé abayín ẹ̀gbẹ́ òdùn oge léṣe. Ọyẹ ẹja rẹ Tápà, ẹja ìlú màmá ẹ̀yìn kọjá ó tó kẹnu epo. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ odò dára, ọmọ ìgbàrú ọ̀gá ọmọ Tápà lé ń pe. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ Tápà lé ń pe Olúbísí ọmọ ẹranko yáyó. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ gàlùmí ọmọ yẹ̀dùn ọkà lóní kókó. Ẹ̀yin ọmọ gàlùmí ọmọ àfàárọ̀ dáná kúlíkúlí. Ọlọ́mọ Tápà mo lùkóso òjòkóso kí n tó tọ́ya lọ. Mo ní èrò gegele ẹ̀wẹ̀yìn. Ọmọ aláṣẹ, mo ní mo yàn rẹ̀ yàn rẹ̀ lé bàbá yín, mo ní mo yan Tápà lálẹ́. Mo ní ata túbà, iyọ̀ túbà, tòmátò túbà, àlùbọ́sà túbà. Ìpàndóró tó lòun ò ní túbà, ọ̀tẹ̀tẹ̀ fojú rẹ̀ rí mọ̀ bó. Àwọn ẹkú ọdún ọmọ àgbámù rere. Onítẹ̀ bá ń gbọ́ sí lòun pàkè pàkè ń jì gan. Bí abáyé mo ní tẹ̀gbà mọ́rù ní o gbọ́dọ̀ wẹ̀yìn. Àmọ́ àwa wúrà ọ̀la àyà kọ́mọláfẹ́ ẹkún Tápà mi ò lè sun awẹ́ Tápà mi ò lè gbà. Ilé ọkọ yín wa láwọn lọ́mọ alárámọ́kọ́. Lẹ́rìn kí mòjú àwú ẹ̀. Ọmọ ọlọ́pẹ́ obìnrin kù. Wọn Láwọn lọmọ ọlọ́pẹ́ agbèrú kán mọ́roko. Àmọ́ wa báyé bá gbà mí, Ọlọ́run gbọ́, mo lè kì í dọ̀la ọyẹ́ ẹ tẹ́wọ́, mo fẹ́ súre. Mo ní pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe nílé ara. Jẹ́jẹ́ lọkọ́ gbó, jẹ́jẹ́ làdágbó. Règún gbódù àwọn kì í kánjú kú. Lọ́lá Ọlọ́run, búburú kan ò ní ṣe yín, kò ní ṣẹ̀mí ẹ̀yin. Lọ́lá Ọlọ́run, ẹ ò ní fàìsàn lùgbà. Lọ́lá Ọlọ́run ọba, iṣu ọmọ àtúbọ̀ ta fún yín jẹ. Mo ní atẹ́yẹ ló bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. Lọ́lá Ọlọ́run Olódùmarè, mo lẹ́sìn tẹ́lẹ̀ yìí pẹ́. Iṣẹ́ Ọlọ́run tẹ́ wá gbé lọ́wọ́ lórúkọ Jésù kò ní kán létí. Lọ́lá Ọlọ́run, kájọ ṣiṣẹ́ ọ̀hún yè, kájọ ṣiṣẹ́ ọ̀hún délé ológo. Lọ́jọ́ ìkẹyìn, kájọ fìjọba ọ̀run ṣeré jẹ́. Lálá yín lókè èpè, lọ́lá Ọlọ́run Olódùmarè kò ní já sásán. Eré ilé ológo tẹ̀ ń sá, lọ́lá Olódùmarè kẹ́ ẹ débẹ̀ sinmi. Gbogbo èrè ọkàn tẹ́ jẹ láyé, lọ́lá Olódùmarè kò ní jẹ́ lásán. Kọ́lọ́run Olódùmarè kò dé yín ládé ológo. Ẹ̀yin ti wá sọdún èyí, lọ́lá Ọlọ́run ọba kẹ́ ẹ ṣèyí tó pọ̀. Gbogbo ọmọ ni wọ́n ní kí n kí iná ní kí n fèyí kì í kì í délédélé. Ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí ó ní èrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.